I will honor the Nigerian police. I will go with my evidence. But Elegushi, I'm putting this to you. If you should try anything apart from petitioning me, Elegushi, tí eṣinṣin bá gba etí mi kọjá jù, Elegushi, you'll be held responsible. You can tell people you own Nigeria. I want you to know, you all to know, I'm traveling, and I want also you all to know that where I'm going to be going, and if anything should happen to me, hold Saheed Elegushi responsible. I'm going to answer their call because a lot of petitions have been put in for me. Am I communicating? I'm going to answer their call, but if anything should happen to me, hold Elegushi responsible. Ṣùgbọ́n kó tó wá di pé ó jẹ́ bẹ́ẹ̀, Elegushi, wàá fayé lẹ̀ fún mi. Am I communicating? Elegushi, this is not a threat. It is a statement of facts. Elegushi, ẹ ti lè máa pààyàn tipẹ́. Ẹ ti lè máa oppress tipẹ́. But ṣeré ìtẹ́fẹ́ dáwọ́lé yìí, I swear with my living God. I swear with my father's and mother's grave. Òun ni wà àti gbogbo àwọn tẹjọ́ ń plan ẹ̀ lè máa fi ṣàṣemọ́. Evidence. I will honor the Nigerian police. I will go with my evidence. But Elegushi, I'm putting this to you. If you should try anything apart from petitioning me, Elegushi, tí eṣinṣin bá gba etí mi kọjá jù, Elegushi, you'll be held responsible. You can tell people you own Nigeria, you own a lot of places, but mo sọ fún ẹ, mo ní agbára ṣùgbọ́n mo lọ́lọ́run. Elegushi, láàrin èmi àti ẹ, the battle line has been drawn. I will honor the police call, of course. I'll come with all my evidence. Ẹ jẹ́ kí n lọ sí YouTube ká bẹ̀rẹ̀. Mo ń bọ̀. I don't want to come out today because, as you all know me, àwọn tó mọ̀ mí dáadáa, I don't have any family in Nigeria. I keep on telling you people. So tí n bá ń jà fún òmìnira ìlú, it's not because I have a family there. But even if I don't have a family there, I have friends. I have friends of friends. So that is why I've been preparing, planning. Yeah. Elegushi, by the special grace of God. Okay, let me go. Ẹ jẹ́ kí n lọ sínú kinní náà. Ẹ jẹ́ kí n lọ sínú YouTube before we start. Yeah. Next. Yeah. No, it's not for kid. Next. Yeah. Go live. Yeah, we are going live now. Wasting your time. I'm sorry, my face, I've not come online for the past 3 days. It's not because I don't have anything to say, but it's just because I've been busy. I've told you all, social media is not just, I don't live on social media. I don't feed on social media. Instead, I contribute. I give to the community. I don't have to come out to show it to people. So my coming to social media, as I've told you all, it is not a thing of today. It is not a thing of when Mohbad's case started. I have been on social media for the past, since 2007, when Facebook started. Am I communicating? And people that knows me then will tell you I'm always coming online to enlighten people, to talk about fashion, places, relationships, resident permits, People with red passports. We talk about different kind of things. People that knows me. But I'm somebody, this is my calling. Voice, being voice for the voiceless. Being making people to be aware of what is happening around us and for people to be careful of what is happening around us. Having said that, I told you I'll be going to Nigeria on Monday by His grace. We are going to be having a meet and greet by the special grace of God. The location is yet to be verified. I've sent money for, they are still sorting out the location. Immediately the location comes out, I'll put it up for interested people. Ṣé ń gbọ́? Interested people to come and join me and let's mingle together. Let's eat together, dance together, rejoice together. So by the special grace of God, I'll be in Nigeria for the next coroner inquest. Am I communicating? But having said that, I will let you know as it goes. If I'm able to make a video at the airport before I board my plane on Monday, I will let you know. But if not, I will update immediately I get to Nigeria. Trust me. You know that is how I do it. Yeah? Thank you. No, let them come to the airport. That means red carpet ló ń pè bẹ́ẹ̀. Wọ́n fún mi ní red carpet ni. Welcome to Nigeria. Yeah. But having said that, as I'm always telling you people, no Jupiter. Am I communicating? No Jupiter can make me to shut up. No Jupiter. I know many are scared. They are saying, "Bukky, don't go. Don't worry. Don't worry. I'll go and I'll come back." I can assure you. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Am I communicating? I've sought out a lot of things here, so don't worry. I'm not going just going like that. They know that already. So ẹ má worry. I'm telling you, I'm going and I will come back. Am I communicating? If it was to be a military regime, I must say, hey, but this is a democracy regime. So we are now having a regret for voting Tinubu in. If we knew this is how it's gonna be, Tinubu, oh, kúkú débẹ̀ náà wọ́n vote yẹ. Olórí burúkú, èmi ló kàn. Ó máa kan gbogbo yín lọ sínú kòtò ọ̀run ni tó bá yá. You force yourself to get to the presidential post. Having said that, your supporters, your men, they are oppressing Nigerians just because you are on that post. Tinubu, I want you to know one thing today. Kò kí ń ṣe bẹ́ẹ̀ ló bá jókòó sí títí títí tí. Abacha ṣe ju bó ṣe ṣe lọ, Tinubu. Ẹ ti gbàgbé orin yẹn. Ẹ má worry, màá kọ fún yín. Yeah, now let's go down to it. Thank you so much, everyone. I appreciate you all for checking on me, for you know, for doing that, for checking on me. BJ, are you still here? Have you traveled? Tó jẹ́ ká mọ̀ ni, you will always know. Every steps I take in Nigeria, it will always be on life. It's not because I'm scared. Anybody that has been following me will tell you that is how I do my things. Gbogbo ọjọ́ tí mo ti ń lọ sí Nigeria, I update people. That is part of my content. Am I communicating? So that is it. Èèyàn àwọn kan ní listen to people. How I wish I could listen to you. But oníjọ́ tá bá rí bí níbí ń wọlé. Even if I don't want to go before. Ṣe tí torí threatening wọn yẹn ni mo ṣe fẹ́ lọ. I want to dare them. And those are competition, so mo fẹ́ lọ gba petition. Ẹ jẹ́ kí n lọ gbà now. Ẹ má worry. I'll be fine. I'll be fine. Don't worry. Don't let us be distracted. I'm out today to analyze some things. I want to welcome everyone. Happy Saturday. Happy weekend. Thank you so much. I'm happy to come online this afternoon. Happy to see you all, even if I don't know you more physically, but spiritually. Mi wá ṣe nínú àlàáfíà Nínú ìfọkànbalẹ̀ la máa ti ṣe lórúkọ Jésù. At the end of the day, tá a bá máa fi gba justice yẹn, èmi àti gbogbo yín tẹ̀ ń wò mí, a máa gbìmọ̀ pọ̀, a máa jọ dúpẹ́ fọ́lọ́run, because 99% of people watching me, you don't even know Mohbad. In our journey of life, we never came across Mohbad. Àbí kò yé yín? We don't even know the family, but ara abiyamọ ló tara ara pé báwo lodindi ìlú ṣe máa wà tó dindi ọmọ máa kú tí ò dẹ̀ ní sẹ́ni tó máa sọ̀rọ̀. Ara yẹn ló ta wá. Ṣùgbọ́n bá wá ṣe wá ta wá yẹn, lórúkọ Jésù, ẹ ní fọmọ di, ẹ ní fọkọ di, ẹ ní fìyàwó di, gbogbo nǹkan tó ń dùn nínú yín, ẹ ní fi di lórúkọ Jésù. Thank you so much. Ẹ̀yin ni máa rí ìdùnnú àtayọ̀ tí mo máa fi fi yín sílẹ̀. Ṣé ń gbọ́ mi? Ìdùnnú àtayọ̀ náà ni máa fi rí gbogbo yín padà, but a bumpy one. I have told you, as I have told you all, my evidences, I don't want to send it to anybody because I don't trust anybody. I want to go with my evidence. Kò dẹ̀ sí bó ṣe lè gba nǹkan tó wà lọ́wọ́ mi because mo ti ní nínú archive, mo dẹ̀ ti fáwọn nọ́mbà àwọn tó jẹ́ kí n múlé lọ́wọ́ ń bì báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So let's move on. Thank you so much. I'm going to be discussing about the fake results they've been putting out there today. We are going to be discussing about when Mohbad died, the police contribution to Mohbad's demise. Kí ni akitiyan wọn nígbà tí Mohbad kú? Gbogbo ẹ̀ làwọn máa analyse lẹ́nìí. Am I communicating? So please bear with me. I'm not going to take much of your time. Ó pẹ́ jù, 1.5 hour, I'm out of your face. Am I communicating? Yeah, let's go straight into it. Many people, yeah, thank you so much. When Mohbad died, ah, sorry, ń bọ̀, ẹ má bínú, ń bọ̀. Yeah. Sorry. Yeah. Ẹ jẹ́ ká gbọ́ kí ni wa ná. You want to look at my style? Let me get up for you. It's a simple style.
Wọ́n ní kẹ́ ẹ wá rálẹ̀, wọ́n ní kẹ́ ẹ wá rálẹ̀, wọ́n ní kẹ́ ẹ wá lọ́jọ́ ọ̀la síbi tó dùn wò.
Bẹ́ẹ̀ ni o, bóyá ìwọ náà ti ń gbòǹgbò àti ralẹ̀ kọ́lé sí agbègbè tó dùn wò tó tún fi ní lọ́kàn balẹ̀, tàbí o ti ronú okòwò tó o lè ṣe tí yóò fún ọ ní èrè rẹpẹtẹ láàrin àsìkò péréte. Tó bá rí bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ ti dé. Tara ṣàṣà máa bọ̀ sílé iṣẹ́ Livon láti wá ra èyíkéyìí nínú àwọn ilẹ̀ wa tó wà ní Neighborhood Estate, Ẹlẹ́sẹ̀kan Ìbẹ̀jú Lẹ́kì, Queens Estate, Ẹlẹ́sẹ̀kan Ìbẹ̀jú Lẹ́kì, Livon AIO Estate, Àgbáwọ̀ Ìkòròdú, Livon AIO níkọjá Dangote Refinery, Siriwọ́n Ìbẹ̀jú Lẹ́kì nílùú Èkó. Ṣẹ̀wárí Livon Neighborhood Estate, ó jẹ́ ilé yìí tí a ṣàgbékalẹ̀ ní ọ̀nà ìgbàlódé tó wà ní ojú ọ̀nà Másọ̀sẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì ní agbègbè tí ètò ọrọ̀ ajé tuntun ìpínlẹ̀ Èkó wà. Kò jìnnà sí Lakwe Golf Course nítòsí Macarius Estate. Àwọn àǹfààní tó sojo sínú ríra ilẹ̀ ní Livon One Neighborhood Estate àti Queen Estate ní Lekki International Airport Proposed Site, Alaro City, Pan Africa University, Dangote Refinery, Dangote Fertilizer Plant, Lekki Deep Sea Port. Ó sì tún wà ní àdójúkọ Beechwood Estate tí kò jìnnà sí Òmù Resort Bójújẹ. Àǹfààní wà fáwọn tó bá fẹ́ máa san díẹ̀ díẹ̀. Àǹfààní sí ọ̀fọ̀ wà fún gbogbo ilẹ̀ tí ẹ bá rà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ sì ni owó àwọn ilẹ̀ wa wọ́n rárá. Ilẹ̀ Livon AIO Estate tó wà ní Àgbọ̀wà Ìkòròdú, ó ní géètì àbáwọlé tó rẹwà. Ilẹ̀ tó dájú àwọn ilẹ̀ wa tó wà ní Neighborhood Estate, Ẹlẹ́sẹ̀kan Ìbẹ̀jú Lẹ́kì, Queens Estate, Ẹlẹ́sẹ̀kan Ìbẹ̀jú Lẹ́kì, Livon AIO Estate, Àgbọ̀wà Ìkòròdú àti Livon AIO níkọjá Dangote Refinery, Síríwọ́n Ìbẹ̀jú Lẹ́kì nílùú Èkó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, bóyá o fẹ́ forúkọsílẹ̀ tàbí o fẹ́ sanwó wọlé, o lè pè tàbí kó WhatsApp sórí 09093222999. Ẹ kàn sí Bukky Jesse lórí +44 7868549216 tàbí Patrick lórí +44 7883829273 tàbí kẹ̀kàn sí wẹ́bsáìtì wa www.livonreality.com. Jẹ́ kí àlá rẹ wá sí ìmúṣẹ nípa dídókòwò pẹ̀lú iléeṣẹ́ Livon Estate. Kò sì ní kábàámọ̀ kábàámọ̀.
Ẹ ṣe. Our ilẹ̀ wa is still selling and is still selling, is still going on. One minute. TikTok tó ti hang. One minute. Yeah, àwọn ilẹ̀ wa ó yìí ń tà wìtìwìtì.
Ìgbà tí mo sọ àwọn prices yẹn fún yín, there was a promo going on then because mo rí pé many people sọ pé àwọn prices yẹn ti change. There was a promo going on then, but if you speak with my CEO, she will explain to you better. As I have told you, let us take the stress off you. Let us take the stress of àwọn ọmọ onílẹ̀, àwọn ọmọ, àwọn family tẹ́ máa sanwó ilẹ̀ fún. Ṣé nǹkan tí mo sọ yé yín? Tó máa náwó yín. And let us take that stress off you. That is the reason for Livon. Sorry. That is the reason for Livon Estate. So please patronize us, and I can assure you, you will not regret you did, because we are a no scam zone, and everything tí n bá sọ fún yín bí mo máa bá yín débi tẹ́ ti máa ṣe tán ni lágbára Ọlọ́run. Thank you so much. God bless you. Yeah. When Mohbad died, according to the story, because I don't want to bore you with old stories. According to the news, when Mohbad died, he died in the hands of Wunmi, his partner. Am I communicating? When he died, a lot of evidences have surfaced, which I'm going with on Monday. A lot of evidences have surfaced that Mohbad died on Monday. Mohbad died on Monday. Now, Mohbad died on Monday. Remember, they came back from their show in Ikorodu. Prime Boy did not go with them back home. But unfortunately, on Monday, Prime Boy called that he wanted to come and pick his bag. He has been calling Mohbad. Mohbad was not picking. They told us Mohbad died on Tuesday. But Mohbad was not picking. Us. Am I communicating? When Prime Boy called Mohbad and Mohbad was not picking, Prime Boy now called Wunmi that I want to come and pick my bag. That was on Monday, on the 11th. Was it 11th or 12th? That was on Monday anyway. Wunmi said, and I quote, "Don't come yet. I will let you know when to come for your bag." Kí ni Wunmi hide tó fi sọ fún Prime Boy pé kó má ti wá? Ìpè tó bá máa wá, òun máa sọ fún. Ẹ bá mi ṣe yẹn ní number one. Wọ́n gbé Mohbad lọ sí first hospital. I'm always making that mistake. It is not dead on arrival. Ìgbà tó gbé dé Perez Hospital, it is brought in dead. BID. So please, ẹ bá mi change narrative yẹn. Mohbad was not dead on arrival. Mohbad was brought in dead. Ìgbà tó lọ sí Perez Hospital. Am I communicating? Mohbad was already brought in dead. Ìgbà tó gbé débẹ̀, ṣé ń gbọ́ mi? Doctor yẹn sọ fún wọn pé ẹni yìí ti kú. Now, ó kọ nǹkan, ó fún wọn ní note. The note represents death certificate. In that note, wọ́n kọ nǹkan tó rí. Wọ́n kọ nǹkan tó rí. Doctor summarize nǹkan tó rí síbẹ̀. A lot of things was written in that note. That was why Wunmi kept that note. Am I communicating? The doctor advised them to take Mohbad to mortuary, that is Lagos State Mortuary. Sorry, Lagos State Government Hospital, the nearest one. He told them to take it there so that they can put Mohbad in the mortuary till the next day, and they can give them the report so that they can take it to the police. Am I communicating? But just because Wunmi has a plan, just because Wunmi has a plan, despite the advice of the doctor, Wunmi took Mohbad back to Lekki in Mohbad's house. And I'm telling you with fact today, You remember we were all saying, why did the lawyer go? Why was the lawyer there? The lawyer went with them to the hospital. Lawyer Mohbad ó tẹ̀lé wọn lọ sí hospital. Yes, he was there with them in the hospital. He didn't go with them in the same car, but he went with them into the hospital. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùnmí, kí ló dé tó jẹ́ pé Mohbad kú, lọ́yà ló kọ́kọ́ pè? Ẹ bá mi bèrè. Doctor wa sọ fún wọn pé kó gbé Mohbad lọ sí mortuary Lagos State Hospital. Lọ́yà wà ń bẹ̀. Kàkà kó gbé Mohbad lọ síbi tó sọ fún wọn, wọ́n gbé padà lọ sílé. Kí ló lọ ṣe nílé? Ẹ bá mi dìyẹn mú. Now, wọ́n wá dọ́dọ̀ ọlọ́pàá tán ti fẹ́ gba ìwé pé èèyàn kú. After 3 hours tí bàbá Mohbad ti dúró, ọlọ́pàá kan oníkùnbíkun ìgbàrú bí pọ́n gbégbàrú síbẹ̀, ó bọ́ta, ó ní kó má fún ní note yẹn. Ó ní kó má fún ní note yẹn. Ó ní death certificate ńkọ́? Meanwhile, death certificate wà lọ́wọ́ Wùnmí. Wùnmí kept it to herself just because of some things that are inside that note. Am I communicating? And check, am I communicating? So that was the reason she was hiding it, because òun àti lọ́yà, ṣé ń gbọ́ mi, òun àti lọ́yà wọ́n jọ fẹ́ lo death certificate yẹn. After 3 hours, almost 4 hours at Lagos State Police Station ní Lekki, Baba Mohbad was forced to leave that place to go to the mortuary. On getting to the mortuary, wọn ò tún fún wọn ní nǹkan tó ń fẹ́, despite the fact pé wọn sọ pé kó gbé lọ sí mortuary private o, take that dead body to Lagos State Hospital mortuary. Police yẹn, doctor sọ pé wọ́n máa gbà lọ́wọ́ wọn, but wọ́n dá gbogbo ẹ̀rú just because Baba Mohbad was not there. That is not the bone of contention this afternoon. The bone of contention is kan homicide, ibi tí ikú ti ṣẹlẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi, ikú tó mọ̀ gan, ikú tó mọ̀, wọ́n investigate ẹ̀ títí tí Mohbad fi kú, títí tí bàbá Mohbad fi lọ sí police station. Ọlọ́pàá ò tiẹ̀ sọ pé ẹnì ṣó níbi tí nǹkan ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Up till today tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò tibẹ̀ pa. Up till today bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọn ò pe àwọn tó jẹ́ kó question. They refuse to bring them for questioning. Ṣé ń gbọ́ mi? Now, ẹ má bínú, after one week, ṣé ń gbọ́ mi, after one week, ṣẹ́rí wọn ò bá má exhume Mohbad gan, because ṣàbẹ̀ pé Ìyábọ̀ ló lead ìpè kan exhume ẹ̀. Gbogbo Nigerians ló ti ń sọ náà, but just because Ìyábọ̀ ṣẹmọ̀ nǹkan àlejò ní fún gbogbo wọn, ó lead ẹ̀, wọ́n listen sí. That is not the bone of contention. The bone of contention is that Ìyábọ̀ wanted them to exhume it because she thought it was Naira Marley that was involved. Ẹ lè blame Ìyábọ̀ náà, irọ́ tí Wùnmí pa fún ni. Eventually, ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀, but ẹ̀pa ò bóró mọ́. Ṣe ń gbọ́ mi? That was the why we all supported the exhuming Mohbad. Am I communicating? Now, our exhume Mohbad. It is just 8 days after tán sin Mohbad ni wọ́n exhume Mohbad. Am I communicating? Sanwó-Olu promised us, the Lagos State government promised us, after Mohbad was exhumed, he said we are going to fight to the bottom, we are going to go deep to the bottom to find what killed Mohbad. He said he's going to be putting up, he said he's going to be putting up a seven people to go into an inquest. Ẹ má gbàgbé pé ìgbà tí Mohbad kú, Fálànà ni Wùnmí sáré lọ bá. I'm always telling you people, all these things have been orchestrated. It has been planned. Ẹ má gbàgbé pé Fálànà ni Wùnmí sáré lọ bá. Ìgbà tí Sanwó-Olú náà máa. Are you all connecting the lines? Sanwó-Olú promise wa pé tó bá exhume ẹ̀, wọ́n máa ṣe investigation. Exhuming ni ó mì ní pé láti establish pé kí ló fa ikú èèyàn.
Ṣé ń gbọ́ mi? Ìgbà tí Sanwó-Olú máa sọ fún wa, máa lọ wá ibi tó ti announce fún wa, tó ti sọ̀rọ̀ ní news. Ó sọ pé after exhuming Mohbad, ó lóun máa set up èèyàn méje tó máa look into pé ikú wo ni Mohbad kú. Ẹ má gbàgbé pé Wùnmí ti kọ́kọ́ lọ bá Fálànà bí Mohbad ṣe kú. Partner ẹ kú, Fálànà ló kọ́kọ́ lọ pè. Báwo nìyẹn ṣe sound létí wa? Make it make sense, Wùnmí. Now, ìgbà tí Sanwó-Olú náà tún máa mú àwọn tó máa ṣe inquest, Fúnmi Fálànà, ìyàwó Fálànà ló fi ṣe head of inquest. Àbí nǹkan tí mo sọ yé yín? Now, that is not the bone of contention. They started the inquest. When they started the inquest, àwọn èèyàn tó jẹ́ kó pè síbẹ̀, wọ́n pè wọ́n síbẹ̀. Wọ́n pè Wùnmí, wọ́n pè Prime Boy, wọ́n pè Spending. Èèyàn 15 ló wà nínú ilé ìgbà tí Mohbad kú. Ẹ pè èèyàn mẹ́ta péré. Bàbá Mohbad gan. Wùnmí was the first person to answer the to start the inquest. Ṣé ń gbọ́ mi? Wùnmí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ inquest, òun ló fi question béèrè lọ́wọ́ ẹ̀. Wùnmí said a lot of lies. Wùnmí lied a lot. Wọ́n ní kí ló pa Mohbad? Ó ń sọ̀rọ̀ placenta. Ó ń sọ̀rọ̀ pé bàbá Mohbad ń gbé obìnrin wálé. Ṣé yẹn ló pa Mohbad ni? She couldn't even talk. Ó rojọ́ rojọ́ títí, ó rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀. Ibẹ̀ ni solicitor yẹn ti béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Come on now, ṣé o mọ Naira, ṣé o mọ Sam Larry ni? You've been talking and talking about Naira Marley. Can you tell us what you know about Sam Larry?" Solicitor, lọ́ọ̀yà ló ṣẹ̀ṣẹ̀ rán létí. Wùnmí ṣe bẹ́ẹ̀ tó gbàgbé pa Sam Larry. Sam Larry tó jẹ́ pé òun ni gbogbo wa rí ipò abuse Mohbad physically, mentally, emotionally. Wùnmí dé court of law, ó dé coroner inquest, ó gbàgbé pa Sam Larry. Ẹ̀dájọ́ yẹn ló wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, ṣé ò mọ Sam Larry rí ni? Mo rí pé ò sọ̀rọ̀ Sam Larry ní gbogbo nǹkan tó ń sọ yìí. Kò sọ̀rọ̀. Adájọ́ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, ṣó mọ Sam Larry? Ó ń wọlẹ̀. And nílùú tí mo wà yìí, keeping mute, keeping quiet means consent. She consented ipò òun mọ̀ rí. Wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, ṣé Sam Larry ti dún ẹ rí? Kò lè sọ̀rọ̀, ó ń wọlẹ̀ ni. Ìyẹn náà túmọ̀ pé ó consent sí. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pápánbarì, olórí burúkú tó máa sọ pé "husband of my youth". Máa yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, àtìgbà tí Mohbad ti ń jẹṣẹ́ ẹ, ṣọ́kùnrin mi jẹṣẹ́ ẹ, ṣọ́kùnrin mi dú ẹ, ṣọ́kùnrin mi bá ẹ sùn? Kò lè sọ̀rọ̀, ọ̀rọ̀ bá pèsè jẹ. When the inquest started, it started on a good cause. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti mọ ibi tó máa lọ, wọ́n ti mọ nǹkan tó máa fi bẹ̀rẹ̀, wọ́n ti mọ nǹkan tó máa fi parí ẹ̀. Am I communicating? That is not also the bone of contention. Now, bone of contention wá ní pé, ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa mú àwọn èèyàn wá sí inquest, wọ́n mú Wùnmí, Prime Boy, Spending. Prime Boy was not in the picture. He was in the picture at Ikorodu. Àwọn méjì péré ló mú wá nínú àwọn tó wà ní inú ilé nígbà tí Mohbad kú. Wọn ò mú nọ́ọ̀sì gan wá síbẹ̀. Ìgbà tó kú fíú ṣe mọ̀gbà tí Spending lọ tó dákú yẹn, I have the opportunity to talk to somebody at the coroner inquest. The person advised us. Ìjọ tí Spending lọ tó dákú yẹn, ìjọ yẹn ló fẹ́ close coroner inquest. Ìtorí Spending dákú ni. Ibẹ̀ lọ́wọ́ ti jẹ́ kí judge mọ̀ pé Prime Boy yìí ń bọ̀, ipe wọn ò tí ì gbé wá. Mo wá ní àǹfààní láti bá èèyàn kan sọ̀rọ̀ nínú coroner inquest. Ṣé ń gbọ́ mi? Coroner inquest, wọ́n wá jẹ́ kó yé mi pé tó bá jẹ́ ìbá àwọn tó fẹ́ wá sí inquest nìyẹn ń kọ́ o. Inquest is to establish what killed Mohbad. Ipe gbogbo nǹkan táwọn tó dẹ̀ wá ìtọ́ ti sọ, kò tí establish anything. Táwọn bá dẹ̀ close up ń bíbà eléyìí, tó bá gbé lọ sí high court, high court will throw it out of the window because kò wá weighty láti charge anybody. Ṣé gbogbo yín rántí?
I came back outside pé previous lawyer tá à ń lò yẹn, wọn ò ní gbé wa délẹ̀ ìlérí. Ṣe ń gbọ́ mi? Ipe ẹ jẹ́ ká gba SAN, Senior Advocate of Nigeria. That was when we put up the GoFundMe, because previous lawyer tá gbà yẹn, he was not even pushing anything. Now wọ́n dẹ̀ sọ pé tí a bá tètè ṣe necessary things next week, sorry, next time, next coroner inquest tí Spending bá wá, wọ́n máa close up. So as soon as possible, they need to put in ipò wọn fẹ́ gbé àwọn ẹlòmíì wá. But along the line, bí ṣe gbọ́ advice yẹn lọ́wọ́ ẹni yẹn, mo sáré pé ẹ̀gbọ́n bàbá Mohbad, Uncle Ayọ̀. Mo ní, "This is what I heard. Right now we need to get a SAN, because tó bá jẹ́ pé èèyàn mẹ́ta tán interview ni tẹ̀lé sọ pé set up coroner inquest, our case is gonna go down the drain." A sáré rush, a gbé GoFundMe síta, àníkẹ́ bá wa dáwó. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ dáwó. A sì ní ìdòwò. Mo kàn tí ìfẹ́ máa sọ̀rọ̀ ni, mo fẹ́ yẹ kẹ́ máa rí improvement ká tó sọ̀rọ̀ ni. Now a gbé GoFundMe sílẹ̀, a gba SAN. God bless Senator, Senior Advocate of Nigeria, Wahab Shittu. Wahab Shittu took on the board. We started. That is not the bone of contention. Bone of contention wá ni pé ìgbà táwa ń sọ̀rọ̀ yẹn lọ, àwa get to know pé Mohbad kọ petition. Now mo fẹ́ jẹ́ kó yé yín pé two ló ti kọ ń sìn pé they have to bring them back, because bringing them back, we are gonna establish a lot, and a lot tá bá establish yẹn la máa gbé lọ sí high court. Wọ́n ti put ẹ̀ in láti joy going to 2 months. Wọ́n ti kọ gbogbo orúkọ àwọn tó fẹ́ bẹ̀, everybody pátápátá, but wọn ò tí ì fún wa ní go ahead. Inquest tá à ń lọ next la máa mọ what to do. Tí wọn ò bá fún wa, Senior Advocate of Nigeria will tell us what next step to take. Ṣé nǹkan tí mo sọ yé yín? So that is that as it is now. Now ìgbà tán exhume body yẹn, ṣe ń gbọ́ mi? Mo need nǹkan tí àwọn ọlọ́pàá kọ tó kọ́kọ́ sọ pé wọn ò rí nǹkan kan tó pa Mohbad. Ẹ bá mi wá ẹjọ́, mo fẹ́ kà fún yín. Mo ń bọ̀. 8 days after tí Mohbad kú, Mohbad body was exhumed. 8 days péré. Ìgbà tí federal government tí tó máa lọ, tó máa bọ̀, wọ́n padà wá, wọ́n sọ pé nǹkan tó pa Mohbad, ó wà inconclusive bíi 2023 Nigerian election. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní nǹkan tó pa Mohbad, wọ́n ní wọ́n lè ascertain ẹ̀ because it is inconclusive. That was what they told us 2, 3 weeks ago, if I'm not mistaken. Ṣàbẹ̀ pé later we got to know pé bàbá ńlá irọ́ ló ń pa. Wọn ò gbé nǹkan kan lọ sí Amẹ́ríkà. Tẹ́mi dẹ̀ ti sọ fún yín pé wọn ò gbé nǹkan kan lọ. Their plan was sí pé tá bá dákẹ́ dákẹ́ dákẹ́, ẹ̀rẹ́rìn lóòótọ́ ni wọ́n sọ òkú Mohbad di inconclusive bíi Nigeria 2023 election. Ṣé ń gbọ́ mi? Their plan, Nàìjíríà kì í gbẹ́ give up. Ìtorí ẹ̀ la ṣe wà lójú kan bí omi adágún tó ṣe é fìyà jẹ yín lọ́tún lọ́sì. Abẹ́ gbọ́ mi? Now wọ́n ló wà inconclusive. Ṣé ń gbọ́ mi? Àwa get to know pé irọ́ ló pa. Ṣé ń gbọ́? Ipe wọn ò tiẹ̀ gbé nǹkan kan lọ. Ṣàbẹ̀ pé látijọ́ tí Punch ti tú àṣírí wọn, ṣàbẹ̀ pé wọn ò bọ́ta láti wá debunk, wọn ò bọ́ síta láti wá sọ pé irọ́ là ń pa, kò rí bẹ́ẹ̀. Wọn ò challenge nǹkan t'Amẹ́ríkà kọ yẹn pé wọn ò gbé nǹkan kan wá. Kàkà kan challenge ẹ̀, ìgbà tó bá tún bọ́ta, wọ́n tún gbé rọ̀ mí jáde níjẹta. Am I communicating? Ẹ lọ wo, má kà fún yín sìn. Ẹ lọ wo nǹkan tó kọ. Ṣèbọn sọ pé Amẹ́ríkà lọ gbé lọ, wọ́n tún sọ pé wọ́n ṣe ní Lagos State University. Mo fẹ́ pick point àwọn nǹkan kan fún yín nínú kíní tó ṣe yẹn. Ń bọ̀. Bí ṣe ń sọ lọ, 9 days after tí Mohbad kú ni wọ́n exhume ẹ̀.
It took them another 12 weeks. Ẹ lè imagine, odindi commissioner of kinní kan ní Lagos State, ìgbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ invite ẹ̀, he said, and I quote, he said it's gonna take 10 weeks. Àbí gbogbo yín ti gbàgbé? Bàbá yẹn sọ pé it's gonna take 10 weeks to bring the coroner inquest. Sorry, ń bọ̀ ẹ́ ní sùúrù. Ṣé gbogbo yín rántí? Ṣé gbogbo yín rántí? The commissioner went on Berekete's live and he said they sent that thing to America. Òun gan ló fún wa ní ibi tó gbé kíní ẹ̀ lọ l'Amẹ́ríkà. Ṣé ń gbọ́ mi? Òun ló fún wa ní gbogbo ibi tó gbé lọ l'Amẹ́ríkà. Ó fún wa l'address, ó fún wa phone number. Ṣé ń gbọ́? Ó sọ pé wọ́n ti gbé lọ sí Amẹ́ríkà, pé ó máa take 10 weeks. 10 weeks dé, wọn sọ nǹkan kan. Ṣé ń gbọ́ mi? Àṣírí wọn ṣàwátú. Ṣàlẹ̀ pé láti dọ́tọ̀ ti gbé statement yẹn bọ́ta, wọn ò challenge wa. Ìgbà tí Punch tú àṣírí wọn pé wọn ò gbé nǹkan kan lọ sí Amẹ́ríkà o, wọn ò mà bọ́ta sọ pé irọ́ ni Punch ń pa. Ń bọ̀, mo fẹ́ ka nǹkan kan fún yín. Case kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ńgbà kan. Ṣé ń gbọ́ mi? Case kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ńgbà kan. The woman was buried. Nigeria ni woman yẹn. Màá gbé case yẹn sórí wall mi kẹka. 2 years after, no exhume body woman yẹn. Everything, nǹkan tó fẹ́ mú lára ẹ̀, wọ́n mú. Wọ́n ṣe autopsy, wọ́n ṣe every necessary things, and the results came out perfectly. Another person àtúnlọ àtúwà débẹ̀ ni òkú 100 years tán bá wú, wọ́n á rí everything tó ń wá lára ẹni yẹn. So Nigerian government àti Sanwó-Olú, being liars, being olórí burúkú tó jẹ́, abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n wo gbogbo orí kọ̀ọ̀kan. Mi mọ population Nigeria, ẹ má bínú. Wọ́n wo gbogbo wa títí títí. They took us for a fool and came out with their full chest to lie to us that they sent Mohbad's autopsy and toxicology to America. Wọ́n tún wá já irọ́ wọn. Wọ́n wò pé kí la fẹ́ ṣe. Ẹni tó bá ní kí la fẹ́ ṣe la máa fi ń wọ̀n. Mò ń sọ fún yín lẹ́yìn pé gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ Mohbad, tẹ́ jẹ́ olórí olórí olórí, kó jẹ́ ọlọ́pàá ni, kó jẹ́ politician ni, kó jẹ́ ọba ni, tẹ́ ẹ fẹ́ jẹ́ ká rí justice, tẹ́ bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi, gbogbo yín làkọ́bí yín máa fò ṣánlẹ̀ kú bí Mohbad ṣe kú, ikú àìmọ̀dí tí Mohbad kú. Àbígbẹ̀yìn àkọ́bí yín á lọ sí, àbígbẹ̀yìn yín á lọ sí. Ẹjẹ́ ìyá èpè bàbá Mohbad. Èyí tó ń dùn yín nínú jù nínú gbogbo ọmọ yín, èyí tó jẹ́ àrídùnnú nínú gbogbo ọmọ yín pátápátá, á lọ sí, á fò ṣánlẹ̀, á kú lójú yín, àfi tẹ́ bá ṣe dáadáa. Ṣé ń gbọ́ mi? Now, àwa lọ síbi petition. Mohbad wrote a petition on the 27th of June last year. Mohbad put in a petition to report Sam Larry, Elele, and Elegushi to the police. But because àwọn ọmọ Tinubu, Tinubu's boys, they believe they are above the law. They believe they cannot be touched. Elegushi sọ fún ọlọ́pàá, because mo ṣe ọ̀pọ̀lọpàá máa sọ fún pé ọmọ kan wá síbí, ó mú petition wá nípa yín. Mo sọ, mo lè fògùn yẹn jẹ́rìí fún ọlọ́pàá. Ọlọ́pàá, oh, they notified Elegushi. But because Elegushi feels he's a king, he cannot be touched. He's Tinubu's boy. He cannot be touched. They took that petition and threw it under the carpet. In that petition, Mohbad stated, he said, and I quote, "Police, please use your power to protect me. I don't want to die. Sam Larry and Elele and Elegushi's boys, they are always coming to beat me, to bully me, and they are always telling me pé Elégùṣì ló sọ pé kó wá pa mí. Ṣé ń gbọ́ mi? Elégùṣì ò máa ṣe nǹkan kan sí i because wọ́n bínú pé ẹni táwọn bá pa, àwọn máa pa gbé. Elégùṣì, ẹ ti ń pààyàn tipẹ́ nílùú Èkó, ẹ ti ń pààyàn tipẹ́ nílùú Ìkàtẹ̀. Eléyìí ló máa jẹ́ àṣemọ̀ fún Elégùṣì. Mohbad sọ ní June 27th. Ìgbà tó di September 12, Mohbad kú. Almost 2 months after tí Mohbad report Elégùṣì, Mohbad kú. That is not my problem. Ṣé mo bí tí problem wọ́n wà ní pé wọ́n wá challenge Elégùṣì ipe ó mọ Sam Larry. We did kò pé 24 hours, because ìgbà tí Ìyábọ̀ Òjó ṣe show yẹn ń jọ yẹn, òru ni Ìyábọ̀ Òjó ṣe tó dárúkọ Elégùṣì pé Elégùṣì, ẹ mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ìtorí ẹ mọ̀ Sam Larry. Kò pé 24 hours, Elégùṣì bọ́ síta, sorry, ó gbé di kí lè máa pè kí nìyẹn, ó kí lè máa pè òyìnbó yẹn, ó ti sápá mi lórí. Ó ṣàgbé statement síta, ó sọ pé òun ò mọ gbogbo ẹ̀ ní máa wá wá, gbogbo ẹ̀ náà la máa kó jọ. Mo ti kó fáwọn tó ní ìdẹ̀ bíbá and I've given them my evidence, so ẹ má worry. Elégùṣì sáré, thank you, disclaimer. Elégùṣì put disclaimer inú birthday invitation yẹn, ẹlẹ́lẹ́ Elégùṣì ló kọ sí. So definitely, directly, àwọn people ilé máa tàn mọ́ Elégùṣì, but why are they using his name? Ṣé láti pààyàn ni? Ṣé láti oppress àwọn èèyàn ni? Ṣé láti ṣèkà ni? Because Elégùṣì ni gbogbo wọn fi sẹ́yìn orúkọ wọn. Sam Larry náà fi Elégùṣì sẹ́yìn orúkọ ẹ̀, but within 12 hours, Elégùṣì put out a disclaimer. Ó sọ pé òun ò mọ Sam Larry, ipe Sam Larry ò sí nínú family Elégùṣì. Accepted. Wọ́n tún wá lọ gàrà, wọ́n wá fi ẹ̀sùn kan Elégùṣì pé òun ló ní ọmọ àlè tí wọ́n torí ẹ̀ pa Mohbad. Ṣé ń gbọ́ mi? Elégùṣì ò bọ́ta sọ̀rọ̀. Ọba aládé kan tún pe Elégùṣì, ó ní gbogbo ìdọ̀tí tó ń kó bá orí adé yìí ò dà, ẹ bọ́ta kẹ́ disclaim ẹ. Ó ní mo ò tí ì lè sọ̀rọ̀ ìtorí newspaper ò tí ì gbé. Ṣé ń gbọ́ mi? Attack yẹn pọ̀ pọ̀ pọ̀. A bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ̀, a bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni orúkọ Elégùṣì ń ṣe nínú petition ọba? Kí lorúkọ ọba girl yìí náà, the other ọba yẹn, Ìkàtẹ̀ àtẹ̀wò ní Ìkàtẹ̀ àtẹ̀wò. Ọba yẹn wà ń bẹ̀, wọn ò dárúkọ ẹ̀. Ọba Ifẹ̀ wà ń bẹ̀, wọn ò dárúkọ ẹ̀. Àsùnmọ́ Àkàmọ́ wà ń bẹ̀, wọn ò dárúkọ ẹ̀. Àwọn ọba ẹgbẹ́ wà ń bẹ̀, wọn ò dárúkọ wọn. Ẹ bá wa béèrè lọ́wọ́ Elégùṣì, kí ni orúkọ Elégùṣì ń ṣe nínú petition? Up till ẹ̀ṣẹ̀ ọba Onírù wà ń bẹ̀, kò sórúkọ ẹ̀ ń bẹ̀. It is just one statement. Agbára tí Elégùṣì ní láti disclaim Sam Larry, ó lè lo agbára yẹn láti disclaim petition yẹn bí petition yẹn ṣe surface. It's just a simple statement. And this is Elegushi. I am disclaiming that petition. The police did not invite me for any petition. I don't know what Sam Larry mentioned my name for. I don't know why he announced, why he mentioned my name. Up till bá ṣe ń sọ̀rọ̀ yìí, Elégùṣì ò disclaim petition yẹn, ó dákẹ́ ni. And bí ṣe sọ fún yín, keeping quiet means consent. That means he knows a lot about that petition, but he just chose to ignore it. Ipe nǹkan táwọn bá ṣe, àwọn ṣe gbé. Am I communicating? That is not the bone of contention. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi. A lot wá ń jáde up till today. Elégùṣì kan put, ẹ má gbàgbé pé ó ignore láti disclaim petition, but ó put disclaimer síta. Ó ní, "I don't know the boy." Kò sọ pé, "I don't know Liam." Kò sọ pé, "I have not." Ṣe jẹ́ pé àwọn chief Elégùṣì ló sọ fún bàbá pé Elégùṣì ò rí Wùnmí rí. Kí ló dé tí Elégùṣì ò lè put disclaimer ipò wọn ò rí Wùnmí rí? Kò lè sọ. Elégùṣì, tó bá ṣọ̀ fún ẹ, put disclaimer ipò rí Wùnmí rí, kémi dẹ̀bẹ̀ kó evidence jáde.
Elégùṣì, tó bá ṣó ẹ̀ fún ẹṣẹ́, put disclaimer. Elégùṣì, tó bá ṣó fún ẹ, put disclaimer pé ò rí Wùnmí rí. Ṣe bá pé up till today, gbogbo nǹkan tí Mohbad kọ sínú petition, kò máa disclaim ẹ̀ fún wa. Ẹnu màníyàbọ̀ fi sọ pé ó mọ Sam Larry, ó ti put disclaimer, ó sọ pé òun ò mọ̀ rí. Àwọn ọlọ́dẹ sọ pé òkè ó mọ Wùnmí rí, ó máa put disclaimer. Ọmọ yẹn gan kò dárúkọ ẹ̀, ó ní that boy, because ó mọ̀ pé tóun bá dárúkọ ọmọ yẹn, orí adé á bí òun. Elégùṣì, ṣe tó bá ti disclaim, tó bá ti put disclaimer pé o ò rí Wùnmí rí láyé ẹ, èmi gangan máa ṣe ṣó máa bẹ̀. O ò lè sọ, Elégùṣì, o ò lè sọ. Sam Larry ló ń jẹṣẹ́ Wùnmí. I'm telling you from the place of truth now. Sam Larry ló ń dó Wùnmí. Sam Larry mú Wùnmí lọ sí ààfin l'Elégùṣì rí. Ṣẹlẹ̀ pé anything on skirt ni. Ṣé ń gbọ́ mi? I'm telling you for free now. Sam Larry ló ń dó Wùnmí. Ṣé ń gbọ́ mi? Sam Larry ló ń dó Wùnmí. True Sam Larry l'Elégùṣì fi mọ Wùnmí. Ṣẹlẹ̀ mọ́ gbogbo wọn ní Èkó yẹn, wọ́n máa ń cross fuck ni. Wọ́n máa ń cross fuck ni. Gbogbo ìjò lójú wọn jíjẹ ni. Abẹ́ ẹ̀ gbọ́ mi? Now, ìyẹn kọ́ ni wọ́n fẹ́ sọ lọ́sàn-án, so that wọ́n lè mọ ibi tó máa ti bẹ̀rẹ̀ ìjà yẹn. Ṣé ń gbọ́ mi? Elégùṣì, wọ́n sọ pé lẹ́fọ́ o, ó sọ pé o, ó ní tòun ò ń ṣe tàkìtàn. Elégùṣì, ó bẹ̀rẹ̀ sí ní arrest àwọn èèyàn, ó sọ pé wọ́n ń defame character òun. Elégùṣì, you are just a daft short man. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, Elégùṣì, o ò ní máa sọ pé wọ́n ń defame character ẹ̀. Ṣo fẹ́ gbọ́? Èèyàn ńlá làbùkù máa ń wá kàn, èèyàn ńlá ló máa ń kàn lábùkù. Àwọn tó máa ń defame character wọn, sórí kan defame character tálíkà ni. Èèyàn ńlá ni defamation of character máa ń wá kiri. Wọn lẹ́ni tó bá jalè lára fún, èmi ò jalè, ara ò fún mi. Elégùṣì, ṣé o ṣe nǹkan tọ́nà o ṣe ni ló fi sọ pọ́n defame character ẹ̀? Ìgbà tó o bá ti ṣe wọ́n bá Ifẹ̀ ń jọ sí náà, òun bàbá yẹn lọ defame character ẹ̀ jù lórí social media. But having said that, he ignored them. Ìwọ ń sáré kìràkìtà kiri, ó sọ pé wọ́n defame character. Agbára tó ní láti ní kọ́ mú kí bàbá kọ́ gbé bàbá lọ sí Alágbọ̀n, tó bá jẹ́ pé gbogbo agbára yẹn ló lò, àmà ní débi tá a délé ní Elégùṣì. Ọmọ competition ò sọ nǹkan kan, ṣùgbọ́n bàbá Mohbad tí ò sọ nǹkan kan wá dúró rọ́ tó pamọ́, olódì fèmẹ, olóṣàìbá búlì ẹ. Bàbá Mohbad yẹn, ṣó mọ nǹkan tó ń jẹ́ gbogbo yẹn ṣá? Ẹ Elégùṣì, ìwọ ò bá ti bàbá mọ́lẹ̀, ìwọ ò bá ti bàbá mọ́lẹ̀, ìwọ ò bá ti bàbá mọ́lẹ̀, o fẹ́ tì mọ́lẹ̀ ni nà. Ó bá ti bàbá mọ́lẹ̀ kó wá àwọn arífámọ́lẹ̀. Tó bá jẹ́ pé mi ẹ̀ gbèsè Elégùṣì, ó bá ti bàbá mọ́lẹ̀, káyé ẹ wá bàjẹ́ sórí ìtẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi náà, mo fẹ́ fa àwọn nǹkan kan yọ. TikTok ń ṣe ẹ, hold on, mo fẹ́ fi àwọn nǹkan kan wọ̀nyí. Mo ń bọ̀. Oh Jesus Christ, oh God. Ẹ ní sùúrù fún mi, ṣẹ́gbọ́n, please. Yeah. Ẹ ní sùúrù fún mi. Yeah. Now, ń bọ̀.
Yeah. Sorry. Ẹni sùúrù. Ń bọ̀. Sorry. Now, ṣe rí autopsy tí gbogbo wọn ń pariwo yìí, ṣé ń gbọ́ mi? Ṣe rántí pé autopsy kò ní sùn? Ṣe gbogbo yín mọ̀ bẹ́ẹ̀? TikTok, ṣé yín rí mi ṣá? Because kíní ń roll. TikTok, please confirm if you are still seeing me. TikTok, ẹ bá mi confirm tẹ́ bá yín wò mí, because kíní ń roll, mi mọ̀ bí ẹ̀yin ń wò mí so that màá lè ní sùúrù fún yín. TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi confirm, ṣé kíní ẹ̀yin rí mi? Ṣé ẹ̀yin rí mi, TikTok? TikTok, please, ẹ̀ ń wò mí, please can you confirm if you are still seeing me? Because kíní ń roll me there. TikTok, TikTok, are you still seeing me, please? TikTok, go down. Okay, you can see me. God bless you. Okay, now autopsy is not gonna tell us that a particular person killed Mohbad. It can only help us to serve. It will only help to serve as a pointer, like be your poison, be your stab. Police interrogated Wunmi, yeah, Wunmi and co, and they released a report.